Kọ́ pé mi jọ kan, wọ́n ní kí ọjọ́ sáwọn pé ẹnìkan á fẹjọ́ mi sọ àwọn wípé agbowó lọ́wọ́ àwọn àtọ́wò padà fún wọn mọ́. Èmi àti àfáà mọ́tàtà pa èmi sọ̀rọ̀ bùnkẹ́lẹ́ o, kò sí tó kò sí tẹ́lẹ̀ kó sì fi mi. Bàbá yẹn wọ́n á bá wa pé ká bá wọn pa yín. Ìwà ni èmi pààyàn, but ẹ má wọrí, wọ́n lè fún wa lówó àwọn dẹ̀ náà. Èmi àti àfa àtàpá ọ̀rẹ́ mi àtàpá mo yìí sàmà. Wọ́n á ń sìn mí ní owó yẹn, wọ́n á sọ fún wọn pé ká má sìn mí ní owó mọ́ o. Àwọn ń kọ́rọ̀ ọlọ́jà mi ogun láàyè wọn, Ọlọ́run bá wa kẹ́ wọn.
Àmín. Àmín.
Àwọn aránṣẹ́ sí mi, bàbá yàrá ọ̀rọ̀ náà ọ̀rọ̀ àkẹ́yẹ gbọ́ sí. Mo bá dé, àwọn kọ́ wa wọ́n ti rí mi, gbàdé mi ti rí bàbá yẹn, ojú mi ti change. Bàbá ń dá o, tó bá lè kí mo bá bá ṣe táǹkìá fún yàn, ojú mi ti change, mo ti tàbí kìnìún. Àwọn ọ̀rọ̀ ni àwọn ọdún làbíbù bó sí àyìn, bó sí àyìn, bó sí àyìn, wọ́n control anger mi, bó sí àyìn, bó sí àyìn, bó sí àyìn. Wọ́n á sá náà kúlẹ̀ kankan, wọ́n á bá wọn rọ́ọ̀kà, wọ́n rọ́ọ̀kà. Ẹni ó yà wọlé kalẹ̀ kalọ̀ kalọ̀, lóde tó sáyé lè ju. Mo ní mo ti mọ́tò kìí sí ni. Ẹni sọ bàbá ẹja máa lọ́ta ni, àní máa lọ́ta dùn bí. Èmi fẹ́ tú ọgbẹ́ balẹ̀ ká kẹ́hìn ní aparu yín, ó fẹ́ bà lọ́ni jẹ́ ni. Báwa ta fẹ́ràn yín pọ̀ o, àmọ́ tẹ́ ẹ̀ bá ẹ̀ lè mọ̀ tógun ò bá dé. Èmi ẹsẹ̀ múnáfìkì o, gàgùn máa gbọ́ o, wàláhì tẹ́lẹ̀ èmi ẹsẹ̀ múnáfìkì wàá nàlá wà á dìl khayra. Mi rẹ̀ kí n bá orí sọ̀tá, tí ẹ bá sẹ̀mí máa dábàjà ni, ń fi oore kalẹ̀ lára rẹ̀, máa tún oore ń ṣe, máa bọ́ òun nìkan jà. Ń dẹ́kọ̀ mọ̀ pé Ọlọ́run ṣoore fún àwọn olórí ibú ni ọ. Bàbá yẹn ti dáa jù, ẹ ní kú ní sí o.
Amina.
Bàbá kọ́lọ́ wa bẹ̀ mí pé kí n dákun pé kí n jẹ́ kọ́lọ́ yẹn tán. Mo ní bàbá kọ́lọ́ àwọn jẹ wá lówó, owó yẹn lèmi wá pè wọ́n pé owó tí yóò kù àbí kan san.
Some balance.
Àwọn kan ní yóò san, yóò san. Mo ní náà bá san ẹ pa wọn o. Àwọn ní ọ̀dà yóò san, gbọ́ tí wọn náà san tó kù. Nígbà tí wọn ò ṣiṣẹ́ fún mi ní ẹ sanwó tó kù ni, wọ́n dẹ̀ sanwó tó kù fún mi, mo ná jẹ. Èmi ń sọ̀rọ̀ lẹ́yìn ọlọ́rọ̀ o, bàbá wa àjẹ́lẹ̀ ọlọ́jà mi wọ́n gùn.
Amina.
Wọ́n mọ̀ sọ̀rọ̀ yẹn. Sírù sírù ní tó jẹ́ ń wá ọ̀rẹ́ tẹ̀ ń ta ni. Ṣàkẹ́ mi ò gbà rí, but ẹ bá ń fún ọba yìí ní umra kan, ọ̀rẹ́ ní umra kan, àfàlàbí ọ̀rẹ́ mi nù, olókọ mi nù. Ó ti lọ, ó ti lọ. Anakunla yìí gbogbo àwọn ọmọ tẹ́ bí wọn ò bá yín jẹ́ o. Bàbá ẹ tún mọ́tò bá kí mọ́tò gbọ́dọ̀ lọ. Ẹ lè lọ gbà yẹn lẹ̀, ẹ gbọ́mọ yín lẹ̀ rí lọ́dọ̀ àwọn ọlọ́pàá. Wọ́n ti ló ń gbà yẹn lẹ̀ ní àyèmọ́ yìí tó tọ́ kí ẹ tọ́ pé èmi ni ọmọ mi ni ọmọ tẹ́ bí kọ́, gbogbo ń tẹ́ bí ò dá yín láàmú. Wọn ò dẹ̀ lówó, wọn ò lówó, wọ́n dẹ̀ ń rí àwọn tó lówó. Gbogbo ẹni tó lọ́lá ní òní tó jẹ́ ọ̀dọ́, kò sẹ́yìn tí ò jẹ́ ọ̀rẹ́ Fọlábí bunu wọn. Àfa yóò tún máa gba mọ́tò lọ wa, àtúnjọ wà, àtúnjọ travel. Ọmọ bàbá gbogbo wa sí ni táwọn fọlá wọn jẹ gbogbo nǹkan. Tẹ́ ẹ gbé wá síbí nísìnyí tí wọ́n táyọ̀ fún ọ̀gá ń kó mọ. Ọmọ wọn ni mo fi ní kó lọ sí umra. Ó ti lọ. Mo ti parí ẹnu. Ó dẹ̀ dákẹ́ kíkà là ń lò bọ̀ àlọ́ bí dúdú nù ni. Sẹ́ni kírun táyà ní ìkọ́bọ̀lọ́wọ́ yẹn kò dáa kéèyàn kú khairu minhu. Àbá kàtà àdàbí mo ti jù wọ́n lọ lọ́jọ́ orí nìsí. Ẹ àbá kú kí ni tó wà bẹ́ẹ̀? Kí ni tó ní ìdààmú ká kú? Ẹni tí ò bá lísẹ́ rí ni máa ń bẹ̀rù kú. Èmi ò bẹ̀rù kú kankan o, nítorí pé mo mọ̀ pé gbogbo tí mo bá yàn ṣe, bọ́lá tí mo bá yàn jà tó bá soso pé ń da pé mo bá wọn ní blòǹbì ẹbí kí ló ti fún mi. Àfáà wa Siru Maktum, ibi tí wọ́n ní pé kọ́ọ̀dìrún wọ̀nyẹ́ fún àlè Ganiyun wọ̀nyẹ́ fún etí àfáà wa àwíyé tó fi gbà fún àfáà wa Siru Maktum, àwíyé yìí máa kéwò.
Olórin o, àfáà ni o, àfáà gidi ni o. Nítorí wọ́n fi rí yàn tó gbà báyìí fẹ́nìkan, ẹni yẹn dá ni o. Nítorí lè mú wa sọ nísìn ọ̀rẹ́ ni èèyàn lè kọ́ mi náà wù mọ́ o lè kọ́ mi mọ̀ káwọn mọ̀ mo mọ̀ káwọn lórí ni pálí tó pálí tó ti yé mi, ìyẹn ò ti tán báwọn. Kódà yìí fẹ́ màmá because yóò èyàn kàn ya wèrè ni. Mọ̀ káwọn kankan mọ́ owó máa sá sí mi ìwẹ̀ fúnra rẹ̀ sá kó gbó wá fún ọ fẹ́mi lówó má fún mi sí mi kankan, ìfẹ́ sí mi kankan, ìfẹ́ sí mi kankan. Àbáwá sínú ọ̀tún bàbá àbá yìí ti tún ayé àwọn èèyàn sí tó pọ̀ ni mo sáré gba umra kan lọ wọn fún afọlábí bòrò olókọ mi nísìn. Kọ̀ọ̀dínú lamu yubadir, bàbá wa àgbà alimami Fulani huwa kọ́hìnù wa yubadir. Gbogbo àfa tí ń bẹ ní Kwara lónìí, ọ̀gá gbogbo wa ni. Kó kó máa wọlé fún ìdàgbà kó o ju ọmọ lọ́rùn ọmọ 300 jọ, bàbá gbogbo wa ni. Ẹni tó bá ń sọ pé òun nímọ̀ tán kò nímọ̀ ni. Wọ́n dẹ̀ ń yọ nǹkan tí ó jẹ́ kátó fún mi, ìbí náà sì ń rí. Mo ní àwọn yẹn máa kéwò wàláhì tàláhì, ọmọ Jamiu, Dr. Jamiu àtàlejò wíìrì ni o, ọmọ kéwù gan, ọmọ kéwù gan, wàláhì. Wọ́n á fún mi láwọn nǹkan nù rẹ̀. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn náà mo gbé fún. Ọmọ yẹn ti sọ lóko láwọn kùtùkùtù, ó fẹ́ ká máa ṣe ọlọ́dún 4 tí a lọ kú ilẹ̀ tó bá mi tẹ́ o jẹ́ gbé kan mi, wọ́n yá gba tíra mi lọ́wọ́ rẹ̀. Ah, n bá gba ẹ̀ àwọn forí fọ́ọ̀n káàkiri, n bá gba tíra mi lọ́wọ́ rẹ̀. Ó ti ṣe díẹ̀ nǹkan tó lè ṣe mẹ́, mo sì gbà ètò kù, mo ṣe fúnra mi. Àfa Jamiu tún wò, àfa díẹ̀lì ẹ̀ tún wò, mo á lọ pa ẹ̀sọ́dọ̀ ọ̀gá gbogbo wọn, Professor Timba ní Kwasu, mo á gbé fún wọn, wọn á lọ ọdún kan pẹ̀lú ẹ̀. Wọ́n ní mo ti parí yányán, kò sí nǹkan kan. Àwọn nǹkan tí mo tún bẹ́ sí mi ní ibi àwọn bíi gbí Yorùbá ò tí wọn ò tí ì mọ ní tí wọ́n pè gbí nínú Lárúbáwá, bí báà ni wọ́n lò ní o, bí gàyìn ni wọ́n lò ní o, tí ó ní ọmọ ní mẹ́ta ní òkè àbí ọmọ mẹ́ta ní ìsàlẹ̀. Mo ti wá parí ẹ̀ yín wàá lọ kó fún bàbá wa àgbà Alimami Fulani bí wọ́n ṣe ta ti Sheikh na bàbá wa àgbà Dr. Zalman yẹni Juma Mudir Dr. Wasuna. Mo wọn náà ó sì tíra yẹn nìyẹn o. Ẹ̀yin ní wàá kó fún àjẹmọ́ lọ́dọ̀ bàbá wọn Fúlàní pé tíra bàbá wọn ni ó táyà dábì.
Ṣe rí níbi tí ọ̀rọ̀ ìlú Ògbómọ̀ṣọ́ tó dé dúró, tí a bá ṣetán, tá a bá fẹ́ sọ ohun tí ń jòdòdò rò fúnra wa, ẹ jẹ́ kí a sọ fúnra wa báyìí ò bí ó ṣe korò tó ní nǹkan tó fi lè ṣe wá ní àǹfààní. Ǹjẹ́ a bira wa léèrè pé kí níbo ni Ògbómọ̀ṣọ́, níbo ni apá wa, níbo la specialize lé lórí ní ìsìn lọ́wọ́lọ́wọ́ báyìí pẹ̀lú nǹkan tí ń ṣẹlẹ̀ ní Nàìjíríà ní ìsìn? A lè sọ pé ní Nàìjíríà pátápátá, but ẹ jẹ́ ká sọ pé èyí tí ń ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́, níbo la mọ̀, níbo lágbára wa mọ̀, ibo kí la tó, tá a la jùlọ ní ìsìn nínú gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀? Mo tó mo tó mo tó wa ní ìsìn, èwo ló ṣe fi hàn? Àfi kó jẹ́ pé mo tó mo tó bí ìbàjẹ́ la wà láti kó bàjẹ́ wa bá lù. Ọlọ́run ọba kò sì ní foríjìn gbogbo àwọn tí máa ń ṣiṣẹ́ iṣẹ́ ìláàbí. Mo wo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ even ní agbo òṣèlú. Ṣé ẹ ò rí pé nílùú Ògbómọ̀ṣọ́ òun gan náà bá ń ṣe ń pera wa ní nǹkan, a ò já mọ́ nǹkan kan even lágbo òṣèlú? Ìjọlẹ̀ ojú tí ó là táwọn á ń fi ìpa mọ̀ tán ń jẹ́ káwọn tí wọn ò mọ̀ tó nǹkan kan gan kan máa pera wọn ní nǹkan níwájú wa. Àwọn olóṣèlú ta ní nílùú Ògbómọ̀ṣọ́ òun gan náà, tẹ́ bá ní kẹ́ ẹ wò wọ́n, eléwo lorúkọ rẹ̀ ṣe é gba nǹkan nìbàdàn tàbí tó ṣe gbẹdà tó ṣe gba nǹkan ní federal? Ẹ gbàgbé ìyókù, irọ́ ló wà ń díẹ̀. Tẹ́nìkan bá ní mo tó mo tó mo gba kíní wa, mo gba kíní wa, ń sọ fáwọn tí wọn ò mọ nǹkan ni. Àwọn nǹkan tó fi jẹ́ dandan kó Ògbómọ̀ṣọ́ orí nǹkan gbà ti wà ńlẹ̀ tipẹ́tipẹ́tipẹ́tipẹ́. Kódà àwọn míì tá a ti ní tí a fọwọ́ òṣèlú àti ẹ̀tanú tá a fi bàjẹ́ tí ò fi ti tẹ̀ wá lọ́wọ́ ńlọ́pọ̀ tí àwa irú àwa yìí mọ̀ àìsí èso olóṣèlú tá a lè tó jáde fún yàn pé ẹ béèrè nǹkan báyìí, ẹ béèrè nǹkan báyìí, tá ọ̀rọ̀ wa tí ò bá ní NAFDAC nínú, èmi Zubairu Muhammed Taofeek mi ò ní sọ. Sùtọ́ olóṣèlú kan bá jáde tí wọ́n kí nígbà tí mo ṣe báyìí ní federal, nígbà mo ṣe mo máa ń wẹ lómìn ni ẹ mọ̀ tí wọ́n mọ̀ hẹ́ẹ̀lì rọ́ ńlọdélẹ̀ yìí ní nǹkan tó délẹ̀ yìí nísìnyí.
Nínú wọn ní ìsìn eléwo lẹ́rí tí ohun rẹ̀ tó nípọn nílùú Ògbómọ̀ṣọ́ dépò pé yóò nípọn nìbàdàn, dépò pé yóò nípọn lágbàáyé àbí ní Nàìjíríà, tí wọ́n sọ pé, ah, ẹni bí ẹni wà kan bẹ níbi báyìí, ó sọ̀rọ̀ báyìí, ó yẹ ká lè ṣe nǹkan báyìí. Sáwọn gan sẹ́nu wọn jáde láti lè sọ ọ̀rọ̀, torí pé àwọn gan skeleton wọn, tẹ́ ẹ bá lè lọ rí wọnú cupboard wọn, skeletons tó wà ń bẹ kó dáa, àìdá tó wà lára gbogbo wọn lọ́pọ̀. Ṣé ká kẹrí ká máa dáná, ká máa ṣe rice, ṣe gbogbo ẹ̀rọ àmàlà, ká máa gbé sórí social media fún gbogbo ayé páwọn ń dáná fáwọn èèyàn jẹ, àbí ká máa bùn wá ní nǹkan lójú gbogbo ayé, ẹni tó fẹ́ ṣe sàárà tó yẹ pé wọ́n ti kó lójú ọ̀nà ti tẹ̀sẹ̀, ẹni tó fẹ́ ṣe sàárà tó pé gbogbo ayé lórúkọ sàárà yìí pé káyé ó lè bá a mọ̀ wọn, wá gbà, ẹ wá gbà, ẹ wá gbà, tó lè jẹ́ pé oògùn aráàlú náà ni. Àwa yóò sọ, kò sí nǹkan kan tí wọ́n lè fi wá ṣe torí nǹkan táwa ti mọ̀ ni. But one of the major problems tẹ́lẹ̀ tó tún ti ń dà wá láàmú jù lọ ni pé gbogbo wa ti lọ rèé fi ọkàn wa sí wípé wọ́n fún mi, wọ́n fún mi, wọ́n fún mi, wọ́n fún mi, a sì fi ba ẹ̀sìn jẹ́ mọ́ra wa lọ́wọ́. Ẹ sọ fún mi ní ìsìn nínú ìgboro Ògbómọ̀ṣọ́, gbogbo Ògbómọ̀ṣọ́ ṣe tóbi tó ní ìsìn, tí ẹ bá ṣe jẹkújẹ, mo fẹ́ kẹ́ ẹ sọ fún mi pé olóṣèlú wo ló fẹ́ jáde ní ìsìn tó fẹ́ bá wa sọ̀rọ̀ ẹ̀sìn ní ìsìn táyé fẹ́ tẹ́wọ́ gbà? Olóṣèlú wo ló fẹ́ bá wa sọ̀rọ̀ ìlú nílùú gangan fúnra rẹ̀ ní ìsìn táyé fẹ́ tẹ́wọ́ gbà? Olóṣèlú wo ló fẹ́ bá wa sọ̀rọ̀ ìdílé kan láàrin ìdílé kan sí ìdílé kan, jẹ́ ká gbọ́ sí síra lẹ́nu, táyé fẹ́ tẹ́wọ́ gbà? Ẹ ò wojú lẹ̀kẹ́, wojú ọkọ ni ọ̀lẹ ọkàn tí ń dààmú gbogbo wọn káàkiri. Èèyàn kan ṣoṣo ní remote gbogbo wọn sì wà nílùú Ògbómọ̀ṣọ́ yìí. Mọ̀nsúrù ní remote everybody, gbogbo wọn bẹ́ẹ̀ ṣe rí pátápátá, gbogbo wọn pátápátá ni mò ń wí fún yín. Kò sí kankan nínú wọn tí ò jẹ́ pé Mọ̀nsúrù ní remote gbogbo wọn pátápátá. Kò sí kankan nínú wọn tí kò jẹ́ wípé Mọ̀nsúrù ló remote wọn. Nǹkan kan kò jẹ́ kí Mọ̀nsúrù náà lè mọ remote wọn, torí pé Mọ̀nsúrù wà tactically sound. Òun gan fúnra rẹ̀, nǹkan tó wà nínú cupboard rẹ̀ kì í ṣe nǹkan tá a lè pariwo jáde ni. Àmọ́ tó bá dé stage kan, àwọn náà, àwa náà ó ṣe ní pátápátá lèèyàn fún kú fọ́jú, kùnàkùnà lèèyàn dẹ́tẹ̀, ojú àfọ̀ fọ́tán, ìjà burúkú ní dálẹ̀. Ẹ lọ rè wo gbogbo nǹkan táwọn ọmọ yẹn ń kọ sórí social media. Wọ́n mọ̀ sọ fún wa pé àwọn ọba ti dà lúrú tí ẹ bá pé torí Alhaji Monsuru táwọn wo. Èmi ti screenshot ọ̀pọ̀lọpọ̀ sọ́wọ́, mo ti screenshot ọ̀pọ̀lọpọ̀ sọ́wọ́, àwọn ọlákìíní kan, ọlákìíní tó wọ́n lọ mú fọ́tò ní fọ́tò tó wọ́n mọ̀ ló káàkiri àtàwọn ọmọ Òṣogbo nǹkan. Èmi ní screenshot lọ́wọ́, mo lè send omi nínú rẹ̀ síbí fún wa kárò wò. Wọn pé tí ẹ bá pé torí tó bá tí ẹ bá ṣe torí Mọ̀súrù ni àwọn bá ti dà lúrú. Ebi orúkọ rẹ̀ ti jẹ́ Adéṣeun, ebo òun náà padà sọ gbogbo ọ̀rọ̀ tí mo sọ yìí, máa padà sọ pàmbélé báyìí, máa sọ pọ̀rọ̀ nu létí òjò Ògbómọ̀ṣọ́ lọ, máa sọ sórí YouTube. Ẹ máa retí YouTube mi tí ó jáde láàrin ìsìn sọ́la. Gbogbo tí mo sọ yìí ni màá sọ síbẹ̀. Èyí tẹ́ bá yọ̀lẹ́ ọkàn ló kù, àyàn oníjẹkújẹ tẹ́ bá tún gbọ́ síbi ẹ̀ tó lọ́ọ̀rẹ́ gbé fún wọn, mo fẹ́ kẹ́ lọ gbé fún wọn torí kán lè bá fún yín 5,000 10 náà láàrin ijọ́ 2 ijọ́ 3. Tẹ́ ẹ̀rọ tọrọ ńlẹ̀ tẹ́ lè sọ, ẹni tí ń sọ náà lẹ́wàá padà lọ́ọ̀rẹ́ mọ́ dá wàhálà lé lórí. Ó dojú rẹ̀, ó dojú rẹ̀ ní ìsìn. Eléwo nu wa nínú Ògbómọ̀ṣọ́ ní ìsìn lẹ́mí rẹ̀ ọmọ mi? Eléwo nínú wa ló Ògbómọ̀ṣọ́ ní ìsìn lẹ́mí rẹ̀ ọmọ mi? Ẹ mọ̀ mọ̀ pé lágbájá ìwà bá yọ ọ̀dà. Mo mọ ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó pera wọn ní nǹkan nínú Ògbómọ̀ṣọ́ tán láwọn ọmọ gúdúgúdú. Mo mọ ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó wà nínú Ògbómọ̀ṣọ́ tán láwọn ọmọ ọmọ tí ń bú kábíyèsí. Wọ́n forúkọ pa kábíyèsí gbé platform kan náà, wọ́n sì fi ń bú kábíyèsí. Ẹ̀sìn mọ ẹ̀sìn wọ́n fọlọ́pàá gbá wọn míì wọn lọ́wọ́. Àwọn ọmọ wa ní ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀ ní ìsìn. Wọ́n dà lúrú ní ìsìn àbí wọ́n dà lúrú ní ìsìn? Sọ́kàn yín balẹ̀. Eléwo ni wọn ò kó ń bẹ̀ ní ìsìn? Sọmọ mùsùlùmí ò sí nínú àwọn tán kú, àbí sọmọ Kìrìsìtẹ́nì ni ò sí ń bẹ̀, àbí sọmọ oníṣẹ̀ṣe ni ò sí ń bẹ̀? Níjọ́ tí Yunusa ti sọ fún yín pé we are sitting on time bomb, mélòó nínú wa ló jáde nínú Ògbómọ̀ṣọ́ tó sápá òní gbà lọ́ba ní kàní sọ̀rọ̀ olórí burúkú mọ́sáfàní nínú yín? Wọ́n tó ti lè rojọ́ jù àti ní kọ́dákà kò ní dá fún yín, kò ní dá ẹ̀ ní sóríire. Lọ́ba ní kàti lè sọ̀rọ̀ jù lẹ́wọ̀n gbà náà inú tó ń délẹ̀ yín nísìn, ọwọ́ délẹ̀ nísìn, wọ́n ṣẹ̀ṣẹ̀ sọ fáwọn èèyàn pé ẹni tán bá ti rí wáàzí tiẹ̀ kò ju kan pa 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 lọ.
Gbogbo yín, ẹ gbọ́rọ̀ ọ̀rọ̀ tí kìíní sọ, ẹ gbọ́rọ̀ ọ̀rọ̀ tí Fortress tó sọ. Ẹ wo bó ṣe yànnàná bọ́n àti kú ni, àti kú, àti ó kú, àti ó ti kú. Ẹ wo bó ṣe yànnàná rẹ̀ níta láàfà. Ẹ̀yin àfà tẹ wà lù mélòó lẹ rí sọ lórí rẹ̀ pé ọ̀rọ̀ tó sọ yóò da ìtànàbí mi ni, ìtànàbí mi ni? Ẹ̀yin tẹ̀sí jọ́mọ́ wọn tẹ̀rọ lórí platform, ẹ máa pariwo wọ́n ń bọ́ àwọn àfà wọn, kò ní dáa fún gbogbo alábòsí. Wọ́n ń bọ́ àwọn àfà sáwọn àfà yìí ò lè mọ ìyànnà gbogbo kìíní yìí tó fi di pé wọ́n fi Ògbómọ̀ṣọ́ fi ṣe slogan wípé tẹ́ ń bá ń wá bí tẹ́ ń pé tí ń ṣe wá sí tá a bá pààyàn. Ìmọ̀ Ògbómọ̀ṣọ́ ni ìlú sọ̀rọ̀ gidi náà sọ nípa wa, tí ọ̀rọ̀ gidi náà sọ nípa wa. Mo ti da zobo sójú o, mo da yálà yàrá bá ńlá zobo sójú in respect anybody tí ó bá respect ara rẹ̀ mọ́. Àwọn olóṣèlú ọ̀gá náà ṣe wọ́n ṣe ń ṣòṣèlú, wọ́n ṣe ṣòṣèlú, ṣé bí wọ́n ṣe ń ṣe nìyẹn? Sóṣèlú gbogbo èèyàn náà ṣe, ṣé òṣèlú pé gbogbo kíkìlú wọn kó lè bá gbòòrò ni wọ́n ṣe, àbóṣèlú tara wọn? Wọ́n kọ́ àwọn obìnrin lọ́ọ̀rẹ́ fún wọn ní 5,000, 10,000, 10,000. Wọ́n gbé kọ́mọ ro kà ayé máa ya fọ́tò wọn máa ṣe ń ro ọkà tán fi wọ́n ti sọ yín délé bí wọ́n wá gbé sórí social media. Bẹ́ẹ̀ ṣe rí wọn ní Instagram lẹ́ẹ̀mọ́ rí wọn lórí kínní. Ẹ̀yin ẹ dìde lábẹ́nú kẹ́ lọ bá wọn pé kán ṣèrànlọ́wọ́ fún yín. 20 ọdún ò ní ṣe kọ́bọ̀ fún yín ìrànlọ́wọ́ lábẹ́nú. Ẹ dán wò, ẹ pọ́ ọmọ ẹnìkan wà lọ́sítù, kẹ́ gbéwèé hospital lọ́ọ́ rí ká mọ́lé tí ò bá ní kó complain kalẹ̀ fún yín. Tó bá sì ti kọ́kọ́ jáde ńjọ́ kejì fúnra ara yín lẹ́ẹ̀mọ́ héèlì wọn, tẹ́ mọ́ gbé wọn sókè pé lágbájá ti dé ooo, bàbá wa o, kíní kankan kan tẹ́ mọ́ kíní mẹ́sàn-án mẹ́wàá lórí 1,000 tó fi mo wo mọ́ ṣe tó láì níbi l'Ógbómọ̀ṣọ́ pé wọ́n ṣe primaries APC. Àwọn náà wọ́n ń kà bí àwọn ti South 10, ok, ó ti di 20. Ẹni tí ó bá ti jókòó sórí láyà ní fún lówó.
Ebi túnà lẹ pé tẹ́lẹ̀.
Ẹ ká má fi owó tò sí láti fi owó ẹni tí ò bá tó yìí ní fún owó.
Tí ohun yẹn tẹ̀ ń jáde, tí ohun tẹ́ ò bá tó láì dáadáa ò ní fún yín lówó, tó sì ń jáde. So ẹ̀ ń fowó ṣe gbogbo ẹ̀ ní ìlú sì ń dàrú. So I have no respect for any, as I mention it, any of them, torí pé àwọn kéékèèké tó tún kó sábẹ́ náà tí wọ́n bá máa ronú àwọn ọmọlàkejì tí wọ́n ń táwọn fẹ́ dà ní wọ́n ń wá kán fún wọn 50,000, kan lọ síbi kankan lọ ná 20,000, kan da 30,000 sára, tí wọ́n ní jókòó kan so tọrọ fáwọn èèyàn níbi tó bá wà. Ẹni tó bá fẹ́ ṣe politics lórí pé ó fẹ́ wá ìdàgbàsókè fólù, yóò wà pẹ̀lú àwọn èèyàn láti grassroots. Tó bá wá ń ṣe láti grassroots, yóò mọ àwọn dàgbà. Mélòó nu wọn ló gbé nǹkan federal wá sÓgbómọ̀ṣọ́? Èyí tó jẹ́ ti federal ní ìsìnlẹ̀ nìkan sọ jáde níjòrí tó ń pè lórí fún tó sọ pé ibi báyìí, ibi báyìí, ibi báyìí, ibi báyìí, federal government wọ́n gbé wá, lágbájá lọ gba gbogbo owó yẹn tọ́nà gbogbo rẹ̀. Eléwo nínú wa ló ṣègbésẹ̀ l'Ógbómọ̀ṣọ́ lórí pé ṣé rọ́ ni àbó òótọ́ ni pẹ̀lú ọ̀rọ̀ tí lọ́ba níkà gbé jáde yìí dáwọn project federal government? Mélòó ni? Ẹ wá béèrè lọ́wọ́ gbogbo àwọn tó ṣe fẹ́ bẹ̀rẹ̀ láti múlíkà dísìn, ẹ bí wọ́n léèrè pé sí wọn fún wọn ní project wá sÓgbómọ̀ṣọ́, kábẹ́rẹ́ sí wọn dígẹ̀ kẹ́ bí wọ́n léèrè pé project wọn wá sÓgbómọ̀ṣọ́ dà. Àwọn ọmọ wa náà gbé wọn ti ṣe gbé yẹn. Eléwo ni wọn ló ní ti benefit nínú Ògbómọ̀ṣọ́? Eléwo ló lè jáde nínú gbogbo wọn? Wọn ò lè gbé kámẹ́rà síwájú kán condemn ẹ̀, wọn ò lè ṣe náà, torí pọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tẹ́yẹ tí wọ́n wà náà, wọ́n jẹ́ àwọn godfathers, wọ́n wà níbẹ̀ tí wọ́n ń sáré pé káwọn ọmọ lọ́ọ̀rẹ́ sọ̀rọ̀, táwọn fi lọ́ọ̀rẹ́ kọlu àwọn èèyàn àwọn tó wà nìbàdàn, àbí tí wọ́n kọlu ibì kan. Ẹnìkan sọ pé òun fẹ́ lọ fún nǹkan kan, ó mú leader ní PDP, ó mú leader ní APC. Ṣèyí sọ̀hún mọ́ bàbí kan jẹ́. Gbogbo àwọn leader tẹ́ wá lẹ́ ti mú òun gan náà, wọ́n balẹ̀ jẹ́. Àwọn tẹ́ ń pè leader yín l'Ógbómọ̀ṣọ́ ní APC, òun ni Adéṣeun, ó ti bògbómọ̀ṣọ́ jẹ́. Sàkábálógún tí ẹ ò tiẹ̀ ṣe wí. Ṣé gbogbo wọn ní ìsìn láàrin ìsọtẹlómi ní Justice Forum ní ìsìn, àwọn méjèèjì tí wọ́n dákọ ní ìsìn, ẹ jẹ́ ẹ sọ fún wọn pé eléwo ni wọn ni ó pè yín ní ìsìn ní Justice Forum pé ẹ dákun, ẹ jẹ́ ká lọ, afẹ́ lọ ṣe ní meeting níbì kan. Tẹ́nìkan tó bá jẹ́ pé dandan ní tòótọ́ Justice Forum ní tòótọ́ ní tọkàntọkàn tí wọ́n sọ pé òun ṣetán láti tẹ̀lé wọn, eléwo ló fẹ́ tẹ̀lé wọn?
Ẹni wa ni wọ́n mú lẹ́nujọ́ 2. Ńgbà wọ́n mú lẹ́nujọ́ 2, a ṣèwádìí lórí rẹ̀. Ńgbà tá a ṣèwádìí lórí rẹ̀, ńgbà tá a rí pé ẹni tó ṣe òun náà ó ṣàṣemọ́ṣe, a bẹ̀rẹ̀ sí mọ́ bẹ̀bẹ̀ lórí pé kọ́lọ́run ba kì í ṣe pé àṣemọ́ṣe pọ́páyàn. Time ló ó beat time, ó fẹ́ beat time kó fi tọrọ kọ́bọ̀ kúnra wọn lórí pé yọ̀ọ̀dà. Ìgbà tá a rí pé òkè àwa náà la jẹ̀bi, àmọ́ tá a sọ pẹ̀lú àwọn ọlọ́pàá, àmọ́ tá a ṣe pẹ̀lú àwọn tó sì fi yanjú rẹ̀, tá ò bàjẹ́ lọ́wọ́ wọn tí wọ́n jọ bàjẹ́ lórí a, tá ò rí nǹkan kan sọ láburú nípa ọlọ́pàá nípa rẹ̀. Bẹ́ẹ̀ ni, torí pé ajólódodo nígbà tó nítòun náà tó ṣe tó fẹ́ sọ̀rọ̀, ó tún sọ̀rọ̀ òdodo jáde pé ibi tóun ṣẹ̀ sí ni o, ẹ má bínú sáwọn tó ṣẹlẹ̀ sí nǹkan tó ṣẹlẹ̀ sóhun o, ibi tóun lòún ṣẹ̀, òun lòún ṣẹ̀ gbà báyìí lókè. Kí ló kọjá bẹ́ẹ̀? Ṣe é rò pé àwọn láwọn ọlọ́pàá láàrin wa àbáwọn ẹlòmíì tán bá gbọ́ tán bá sọ pé ntọ́mọkùnrin sọ lórí platform, ṣe é rò pé sọ wọ́n fojú rí wo ni àbójú bí ni wọ́n fi wò? Wọ́n ti mọ̀ pé àwọn kíní olódodo ẹ̀dá kan ni wọ́n. Òdodo làwọn sọ níbi ìlà fi sọ wádìí yẹn burúkú. Níjọ́ tí Yunusa ti sọ fún yín pé ń jókòó lórí time lórí gunpowder, ebe rẹ̀ rìn kálẹ̀ káàkiri ni. Ìjọ tí Yunusa ti fi ń gbé bàbá Làdáni sínú iwájú mọ́sálásí báyìí, tí fi ń kó làlí, tí fi ń ṣépè fún wọn, àwọn ọmọ bàbá Làdáni ọmọ dìde, káwọn ọ̀rẹ́ wọn wá kọ́ wá kún wọn lẹ́yìn pé àbò ń ṣe èrè ni bàbá tiwa lọ́mọ ń bú báyìí. Ọjọ́ lílọ Yunusa ti pẹ́. Ẹ̀yin lẹ fún láyé jẹ, ẹ̀yin tẹ́ ẹ wà nílùú Ògbómọ̀ṣọ́, ẹ̀yin lẹ fún láyé jẹ lọ́jọ́ tó ti pẹ́. Eléwo lọ́pọ̀ nù wa níbẹ̀ tí ó jàǹfààní ààrẹ mùsùlùmí, àbí tí ó jàǹfààní okọ̀ rẹ̀ ti jẹ́ Báṣọ̀run àbúmi? Ṣé kò sí nínú wa tán jàǹfààní aṣojú? Kódà bó ṣe ló jẹ́ pé nínú ìmọ̀ràn, ṣé kò sí nínú wa tán jàǹfààní time planning? Ká tó wá wípé wáṣkà ládùúgbò tí gbọ́ àwọn gbogbo ọmọkùnrin yẹn lẹ́ condemn gbogbo wọn, àwọn èèyàn ká tó jáde tó ti sọ̀rọ̀. Àmọ́ àwọn tó já àwọn ẹ̀gbọ́n yín tí wọ́n ń sọ̀tún sósì tán jẹ ní ìtàn jẹ ní, tá a bá ti sọ̀rọ̀ báwọn ní ìsìn ní ìsìn ní ìsìn lẹ́bọ̀ sórí platform ní ìsìn tẹ́ bẹ̀rẹ̀ sí mọ bú àwọn ẹni ẹlẹ́ni tán forí ṣe tán fọ̀run ṣe nínú àìlójútì. A sọ̀rọ̀ nípa Yunusa ń sọ̀rọ̀ pé lágbájá òkú, tàmọ̀dò òkú tí wọ́n bá kálẹ̀ káàkiri. Nígbà tá a máa sọ ọ̀rọ̀ yún, níbo lẹ padà gbé sí? Ẹ wo bí fortress bó ṣe yẹn nana rẹ̀. Ẹ̀yin àáfàá tẹ wà nílùú Ògbómọ̀ṣọ́, ṣe é rí bí fortress ṣe yànnàná rẹ̀? Ṣe é rí wáàzí ṣe lórí rẹ̀ kẹ́ ẹ yànnàná rẹ̀ bẹ́ẹ̀? Tán bá wá sọ̀rọ̀ pé gbogbo àwọn àáfàá wa tá a ní láti state àárín nǹkan tí wọ́n ṣe, ẹ̀yin ọmọ wọn wá jáde, wá bombard wa online. Ọ̀rọ̀ ẹnu náà ní kẹ́ ẹ sọ. Ìyá kẹsẹ́ẹ̀tì ní ẹ̀ sọ fún pé òróró sọ l'Ógbómọ̀ṣọ́. Ẹ ṣe bọ́ọ̀tà bẹ́ẹ̀ ń kẹ́ lọ gbóòórùn ara yín kẹ́ bú ìyá kẹsẹ́ẹ̀tì. Ẹ bá bọ́ síta ní kẹ́ bọ́ síta, kẹ́ bẹ̀rẹ̀ sí mọ búyà kẹsẹ̀tì, kẹ́ wo tẹ́ bá gbóòórùn ara, yóò wádìí yín délé, yóò sọ lòṣì ọ̀rọ̀ fún yín, yóò sọ kò bá kùn bí ọ̀rọ̀ fún yín. Àwa dákẹ́. Ogun Ọ̀jàjà kókó Ògbómọ̀ṣọ́ rí. Èyí tí ń ṣẹlẹ̀ yìí, ṣé kò ti kó wa? Èyí tó ń ṣẹlẹ̀ yìí ní ìsinsẹ́ kò ti kó wa? Nínú àáfàá kò ságbára, nínú ọ̀rọ̀, nínú pásítọ̀ kò sọ̀rọ̀ mọ́. Àwọn oníṣẹ̀ṣe wọ́n ní wọ́n lọ ṣáájú lábẹ́nú, wọ́n ń parọ́ mọ́ wọn. Òótọ́ ni, òrọ́ ni, ọ̀rọ̀ lu jáde, àwọn náà jáde, àwọn ò ṣe nǹkan kan o. Ṣe indirectly, ṣé kìí ṣe ẹ̀mí, ṣé kìí ṣe ẹ̀mí ìjọlẹ̀ ọkàn ni? Gbogbo ara mò ń fi sọ, it's wrong láti gbé bí gbogbo àwọn ẹ̀ ṣe gbé jáde nítòótọ́ bọ̀. Kò sí nǹkan tó ti burú jù pé tá a bá ṣe ṣe rọ́ ni a tó ṣe a tó ṣáájú lórí ìlú wa. Àmọ́ àwọn tá àwọn tán sọ̀rọ̀ jáde, àwòrán wọn kan sọ tán sọ yẹn, àwọn ibi tó wà náà mọ̀ bẹ̀rù báwọn tí ìmọ̀ ibi tí kìíní yóò gbé ti yìn kí wọ́n mọ ẹni tí wọ́n mọ̀ tú fún wọn. Aláṣẹ nǹkan kan o. Nǹkan tá a sì ṣe tó bá pé torí kó lè bá jẹ́ nǹkan náà, kìíní náà ti dóńdó pé kò jẹ́ nǹkan kan, kò sì ní jẹ́ nǹkan kan. A ò nígbàgbọ́ sí nǹkan tá a ṣe mọ́nu torí pé a bẹ̀rù àwọn kan. Àwọn olórí burúkú kan wá lọ rí dìde, wọ́n wá sponsor àwọn ọmọ yẹn pátápátá wípé kí wọ́n béèbú ẹ.
Èjìdí ló rán wa iṣẹ́ ẹ ti ní ká gbàgbé yẹn. Ṣé ìmọ̀ọ́mù kan ní àbíkó kan ẹ bá gbé mi, ta ló fẹ́ dáhùn fún mi? Èjìdí ló rán wa iṣẹ́ ẹ ti ní ká gbàgbé yẹn. Ṣé ìmọ̀ọ́mù kan ní àbíkó kan ẹ bá gbé mi, ta ló fẹ́ dáhùn fún mi?
Bú kábíyèsí, tó bá ti dá wàhálà lẹ̀, wọ́n lè máa sọ pé gba kábíyèsí ni òtù wá lára.
Wọ́n ń ṣe meeting láàrin ara wọn. Nǹkan tó ń wí nìyẹn. Ẹ̀dá gbogbo ń dábàá ṣe, ẹ máa bú wọn, ẹ máa yẹ̀yẹ́ wọn, wọn ò bínú. Tó bá ti dìjà, ń gbọ́ mọ̀ sọ pé kọ̀tán bí àwọn ọmọ tó wà lẹ́yìn kábíyèsí gan náà ti bínú jáde torí pé ìlú ò tù wọ́n lára. Nǹkan ṣe nìyẹn. Àti gbogbo ọmọ tí ń jáde láti Abẹ́òkúta, wọ́n bu wa, wọ́n bu mi, wọ́n bu Abdul Bello, ẹ kọjá lórí rẹ̀ báyìí bẹ́ẹ̀ ni pé ẹ rí nǹkan. Wọ́n bu Ab Yusuf, ẹ kọjá wájú rẹ̀ báyìí bẹ́ẹ̀ ni pé nǹkan kan ṣẹlẹ̀. Wọ́n bu Ayọ̀bámi kọ̀ọ̀kan yìí nígbà tí èsì pé yìí ni wọ́n ń bá wí. Àwọn míì inú yín tó jáde inú yín gbà wọ́n ti jọ wọ́n ti lè sọ sórí kínkínní kínkínní nípa yín báyìí, wọ́n sá tí wọ́n ti mọ̀ pé àwọn náà dá, wọ́n ti mọ̀ pé àwọn náà wọ́n ò dá. Kò síbi tí wọ́n gbé ti dá. Ọlọ́ọ̀bá nìkan lọ́ba tọ́mọ́. Àmọ́ mo mọ̀ wípé irú aburú tó wà lára gbogbo yìí, tó bá jẹ́ pé irú rẹ̀ bá wà lára mi ni, mi ò ní dìwò níbi pé mò ń ti ń pariwo kálẹ̀ káàkiri. Tó bá jẹ́ pé irú aburú tó wà lára yín tẹ̀yìn kó kiri yìí tẹ̀fẹ́ ká yọba ẹ̀ mọ̀, tí irú rẹ̀ bá wà lára mi ni, wàláhì tàláhì, mi ò ní tó wò yìí. Nínú ìjẹkújẹ, nínú ọ̀lẹ ọkàn, nínú àbòsí tẹ́ńbẹ́lẹ́kú tí ń bẹ lára yín, tó bá wà lára tèmi ni, kò ní dìwò yìí. Fortress ò ní dìwò yìí, Apalára ò ní dìwò yìí, Almabubu ò ní dìwò yìí, Sakọ́fì ò ní dìwò yìí. Even inú ìrìn àjò tẹ́ẹ̀rìn anímọ̀ṣẹ́ àwọn gan kò bá ti tó sáìmì yìí. Ìgbà tó náà ṣe tó fẹ́ mọ́ ṣe, ẹ ò ẹ tura láti pa ìràwọ̀ rẹ̀ tẹ́ mú mọ́ra, ẹ dákẹ́, mọ́ sọ̀rọ̀, torí pé wọ́n kò wọ́n òun ò tiẹ̀ mọ̀ pé wọ́n ń block òun ni kò wọ́n ò fẹ́ kán gbóhùn tiẹ̀. Àwọn fẹ́ block ẹ̀ tó mọ rí àwọn òun ọmọ òun náà ń dẹ sí mi gbà náà pé sọfọ́gà rẹ̀ kọ́ dákẹ́, sọfọ́gà rẹ̀, ọ̀gá òun ọ̀dákẹ́ mọ́ dá lóhùn, bàbá sọmú kò ní gbọ́. Òun ọmọ pé òun gangan wọ́n ń block òun ni. Gbogbo ń tẹ́ ń ṣe nìyẹn. Káyọ́ ọmọ mi olórí burúkú ní gbogbo fáìlì tẹ́ ẹ mọ́ ẹgbẹ́ kiri, à ń ti ń lọ bí à ń lọ bí ó lọ sí yín, ẹgbẹ́ fáìlì jáde ní ìsìnkẹ́ sọ pé ní àjò tẹ́rìn ní ìsinmi tó dé dúró nìyí. Abẹ́ kì í ṣe meeting mọ́ ni, ẹ tó sáré lọ sọ́dọ̀ àwọn ààrẹ mùsùlùmọ́ ni, ẹ ò tún mọ nǹkan míì tó tún kù, ibi tó tún kù tẹ́ tún fẹ́ sáré sí ni. Àbí sẹ́kọ̀ sáwọn ọmọ mùsùlùmí nínú bẹ́ẹ̀ ni? Mo fẹ́ condemn ohun tẹ́ ṣe mí pé mo ẹ gbọ́, kìí ṣe pé mo ní mo fẹ́ fi praise, mo fẹ́ condemn ẹ̀ completely ni. Ṣé conference tẹ́ ṣe, press conference tẹ́ ṣe, ẹ rò pé ti gbà yẹn lẹ́nu? Ṣé conference ẹ ti gbà yẹn lẹ́nu tí gbogbo yín tẹ̀ wọ́n mẹ́ tẹ́ ẹ lè dánìkan gbé kámẹ́rà àbí kíní kan sẹ́nu ká ẹ lè sọ̀rọ̀, àbí tẹ́ bá wà láàrin àwọn èèyàn, tẹ́ bá ti wá parí àwọn ọmọbìnrin ẹ lè ṣe mọ́ sọ́dà, tẹ́ lọ́ mọ sọ̀rọ̀ torí àwọn èèyàn tó wà lórí ìjókòó, tí ẹ pẹ́ ń sọ̀rọ̀ torí pé láti kèé sì fẹ́ nu yín, kèé sì pé láti inú ọkàn yín, láti inú ìbẹ̀rù Ọlọ́run, ẹ ṣáà jẹ́ kémi náà lọ ká má sọ pé mi ò sí lórí ìjókòó lẹ́ ń bá káàkiri. Eléwo nínú yín ló jẹ́ pé láti inú ilé rẹ̀, èmi inú ilé mi mo ti ń sọ̀rọ̀ báyìí, mo jẹ́ mọ̀ pé it will go viral, tí kò bá mi lẹ́rù lórí pé mo ṣe sọ, torí mo pé lù bàbá mi ni mo ń protect, mo ń dẹ́ protect, mo ń protect ẹ̀sìn mi. Àní ṣé ẹ ò tí ì rí àyà Kùránì àbí àdísì tó sọ̀rọ̀ nípa pé Yúnúsọ̀ ọ̀dà nílùú? Ẹgbẹ́ tape yìí kan jáde kárí ń kárò ń wò níbi tẹ́ ti làánà rẹ̀ pé ọmọ yìí ti ń ṣe ọ̀dà. Ẹ tún mọ̀ sọ pé ànábì náà lẹ fẹ́ràn lójú yín nílùú Ògbómọ̀ṣọ́ lànà ní Yúnúsà tí ń bọ́ ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ọmọ tí wọ́n pa, Deborah tí wọ́n pa ní Sokoto, kò sọ tó ń tàǹtì, kò sọ tó ń tí Yúnúsà sọ. Mélòó lẹ ṣe nínú rẹ̀ pẹ̀lú tíra ẹ̀rọ tẹ́ bá kálẹ̀ káàkiri, tẹ́ mọ parọ́ òfò kálẹ̀ káàkiri, àfi kẹ́ mọ wóyè ẹ sáfẹ́ mọ joyè kálẹ̀ káàkiri, kẹ́ mọ fi joyè, kẹ́ mọ praise yín káàkiri. Èmi ní kinní kan of Ògbómọ̀ṣọ́ land, èmi ní kinní kan of Ìbàdàn land, èmi ní kinní kan of kinní kan. Ẹ ò rí wáàzí ṣe. Tẹ́ bá tún wá ṣe tọ́ọ̀dọ̀ yìí náà lẹ́tún wá ń padà lọ, tẹ́ ń tún lọ rí gba palliative. Tẹ́ bá tún ṣe tọ́ọ̀dọ̀ yìí náà lẹ́tún lọ, tẹ́ ń tún lọ rí gba nǹkan tẹ́ ń fi máa ṣe ìnáwó yín. Kò ní dáa fún gbogbo ẹni tó lọ rí gba nǹkan lẹ́yìn ìtọ́wà ńlẹ̀ tán lórí gba kan. Tẹ́ ẹ bá ní irọ́ ni, ẹ pé àmì kẹsẹ́ ìpè rẹ̀. Ẹ gbogbo yín, mo fẹ́ kẹ́ ṣe TikTok ìṣẹ́jú 3, kẹ́ pé lọ́ba ní ká parọ́ mọ́ wa, kórí báyìí, kórí báyìí. Tá a bá ṣe báyìí, TikTok ìṣẹ́jú 3, àwọn ọmọ yín kúkú mọ kámẹ́rà gbé. Tá bá wọṣọ dáadáa, wọ́n mọ̀ ṣe tí wọ́n fi decorate ara wọn, àbí tẹ́ bá wọṣọ gidi tí wọ́n fi gbé yín jáde. Ẹ pé bá wọ́n ṣe ń gbé yín jáde pẹ̀lú kámẹ́rà dáadáa, kán gbé àwọn kan gbé yín jáde pẹ̀lú kámẹ́rà dáadáa pé lọ́ba ní ká sọ pé a ò da, irọ́ ni ló pa o, a ò rí bẹ́ẹ̀ o, a ò ṣe báyìí. Ẹ jáde kẹ́ sọ̀rọ̀ fáyé pé nítòótọ́ ìwà pẹ̀lú ìlú. Gbogbo ẹ̀yin olóṣèlú ń parapàtà, kò sẹ́ni kankan tó wà pẹ̀lú kábíyèsí nu yín. Ìdínkù gbogbo òun ni mò ń wí. Ẹsẹ̀ ọ̀nkẹ́ ẹyọ kan tẹ́ fẹ́ sọ, tẹ́ fẹ́ fi hàn nínú ìṣẹ́ fẹ́ sọ pé lè ṣe tó fi wà pẹ̀lú kábíyèsí.
Gbogbo submit, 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 kìnnìkan kìnnìkan, submit kìnnìkan, submit tí wọ́n ń ṣe l'Ógbómọ̀ṣọ́ lórí ìdàgbàsókè Ògbómọ̀ṣọ́, mélòó ní yín ló wà lórí ìjókòó mbẹ̀? Eléwo nínú yín ló ti yìí jáde pẹ̀lú ọ̀rọ̀ tó sọ ọ̀rọ̀ pé yín tí mò ń ṣe, mò ń gbìyànjú láti pé kí nǹkan yóò dáa, kó lè bá a go in line with Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land tó ní 25 years working plan fún ìlú, torí pé iṣẹ́ tiwa náà tá a bá lè ṣe, a ó lè gbé lárugẹ? Níjọ́ ni Ṣọ̀ún dé tán fi ń fún ní award ní state lórí culture? Ṣé bẹ́ẹ̀ kọ́ ni gbogbo yín ti wà ní tẹ́ẹ̀dín sòṣèlú lé wa lórí? Sọlọ́ṣèlú ní kábíyèsí ni. Ebi influence tiẹ̀ ló influence tí wọ́n ní, ebi ni wọ́n ń lò lé wa lórí nílùú. Influence tí wọ́n ní náà put sí wa lára, táyé táyé sì fi ń mọ̀ wọ́n lóní sùúrù ọba, táyé fi ń mọ̀ wọ́n lẹ́yìn tó wá jókòó àlàáfíà fún ìlú bàbá rẹ̀, táyé fi ń mọ̀ wọ́n fẹ́ni tó wá jókòó àlàáfíà fẹ́ sìn. Ṣùgbọ́n ẹ̀yin gan fúnra ara yẹn tó jókòó láti bá ẹ̀sìn jẹ́ ni. Wàláì, in tó ṣẹlẹ̀ yìí, ó rẹ́ kìíní gidi gan, ó mú mi lọlẹ̀ gan, tó mú ara mi tútù tí mi ò gbádùn ara mi pé ká mọ̀ wò ẹ. Ó dìgbà táwọn yẹn bá pé mẹ́fà tó bá pógún kẹ́tọ́ sẹ́yìn lọ́mọ ṣe conference, ẹ̀ tún mọ́ lọ rí mo conference wọn gan náà. Àwọn tó tún ní kán mọ́ record bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n, bẹ́ẹ̀ léyìí ṣe ń loud, bẹ́ẹ̀ lẹ́lẹ́, bẹ́ẹ̀ náà lójú kìíní irun tó túmọ̀ sí bànàbànà ẹ̀ tẹ́ fẹ́ fi hàn ayé nu tẹ́ ò lè ṣe kọ̀m̀pútà torí bẹ́ẹ̀ lè náwó. Àwọn tí ó jókòó tí wọ́n yà yín gidi, tí wọ́n ṣe gbogbo ẹ̀, àbí tó ṣe pé àwọn tó wọ́n yà yín náà lẹ́fẹ́ fún lówó, wọ́n lè gbé nǹkan gidi kalẹ̀, wọ́n lè tẹ́lẹ̀ síwájú yín, wọ́n lè ṣe gbogbo ẹ̀, wọ́n lè arrange gbogbo ẹ̀ pẹ̀lú speaker, pẹ̀lú gbogbo tẹ́ ẹ̀ máa ń sọ̀rọ̀ tí wọ́n mọ̀ ṣe jù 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 tí gbogbo ayé ọmọ ẹ̀gbọ́n ẹ ò ní ṣe é. Ẹ sì lọ rèé gbowó pé ẹ fẹ́ ṣe press conference, ẹ lọ rèé gbowó pé ẹ fẹ́ ṣe press conference. Press conference náà lẹ ṣe ní ìsìtọ́ pé ẹ wo bó ṣe rí bànàbànà níta. Ìyá kẹsẹ̀tì ni wọ́n sọ̀rọ̀ burúkú sí gbogbo àwọn tó jẹ́ àfa. Yunusa jáde, gíní kan jáde. Sẹ́yìn tẹ́ wà l'Ógbómọ̀ṣọ́ lè pariwo fún Yunusa pé kó jáde? Tó bá jẹ́ pé ní tòótọ́ lẹ bá jókòó ti ẹ̀sìn torí Ọlọ́run, tẹ́ ṣe jókòó ti ìlú torí Ọlọ́run, tó bá jẹ́ pé gbogbo yín náà, ilé ó lu oko òdodo ọ̀rọ̀ jáde, ilé lu oko òdodo ọ̀rọ̀ jáde, tó ń lu oko òdodo ọ̀rọ̀ jáde pátápátá yín, tí kì í bá ṣe pé gbogbo yín bá ń du èyí tó ti jẹ́ Mufasiru tó tún fi ilẹ̀ Mufasiru sẹ́ Mufasiru tó sẹ̀yẹ̀ jáde láì tí ó ti débi kẹ́kẹ́ ẹ̀ tó ń forí lórí kálẹ̀ káàkiri, ẹ fẹ́ joyè níbi Ògbómọ̀ṣọ́ ti ń gbóná. Gbogbo yín pátápátá, kò sẹ́ni tí ó jẹ́ nu yín. Èmi ń sọ nínú jásùbù rẹ ni mo ti ń bá yín sọ̀rọ̀ yìí. Ẹ ò ní jẹ́. Ẹ bá fẹ́ sáré mi mọ́sẹ̀ lè sá, ẹ ò ní jẹ́. Èyí tẹ́ ẹ jẹun, ẹ lọ rèé ṣiṣẹ́ rẹ̀ káyé ọba wa rí. Ẹ ò ní jẹ́. Ẹ bá tẹ́ ẹ bá tí ì mú mi lọ́ta tẹ́lẹ̀, ẹni tí ò bá tí ì mú mi lọ́ta nu yín tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo fẹ́ kó mú mi lọ́ta ní ìsín ní ìsín. Ẹ ò ní jẹ́. Èyí tẹ́ ẹ jẹ ní stéètì, ẹ lọ rèé ṣe ká lápẹ̀rẹ̀ rẹ̀ lára wa l'Ógbómọ̀ṣọ́. Ẹ ṣe wáàsí rẹ̀ kárí gbogbo oyè tẹ́ ẹ jẹ́, ẹ túmọ̀ rẹ̀ fọmọ Ògbómọ̀ṣọ́ náà. Ẹnì kọ̀ọ̀kan yóò jáde kó ṣe fídíò kó pé èmi yìí o, oyè tí mo jẹ́ ni, kódà kẹ́ lè bá a mọ̀ láti ọdún mélòó tí mo ti jẹ oyè yẹn, ìyí tí mo ṣe ní ní stéètì tí mo ṣe lọ́dọ̀ wa nìyí. Ẹ sọ fún wa kárí sọlọ́ṣèlú ní ni ebi ṣe Ọlọ́run lẹ sọ pé lórí jo ìlé lórí ẹ rí yẹn ṣe ètò ẹsẹ̀ tó wá ń du ilé tó wá fi la orí ara mọ́ra wa kó tó di pé wọ́n ṣẹ̀ṣẹ̀ tó wá kọ́ àwọn ọmọ ọlọ́mọ ńgbà wọn kó wọn bẹ́ẹ̀ ṣe ń lórí ara mọ́ra, bẹ́ẹ̀ náà lẹ́ ń rojọ́ pé ẹ má jẹ́ kí lọ́ba ní káwọn mọ́ o, ẹ má jẹ́ kí lọ́ba ní káwọn mọ́ o. Tí wọ́n bá ti ní ìṣe wọn lọ YouTube nísìn, yóò máa ṣe kínní nísìn. Nígbà tí ìran yín ò ṣe nǹkan dáadáa rí, ìran yín ò ṣe nǹkan dáadáa rí ni òfin fẹ́ káyọ́ ọmọ òun. Tí ìran yín bá ṣe nǹkan dáadáa rí, bàbá ṣe tẹ́tẹ́ bá fẹ́ sọ̀rọ̀, ẹ jẹ́ káyọ́ ọmọ mọ̀ yín ni pé àsọmọ lágbájá ni wọ́n ti ṣe nǹkan báyìí rí. Mo ní platform tí mo ti ń ta property. Ọmọ mi polówó ọjà, ìgbà tí ó polówó ọjà, ó forúkọ mi sí, ó lè mi lọ́mọ lágbájá tí ń jẹ́ báyìí, tọ́fíìsì rẹ̀ wà níbi báyìí, torí náà mo fẹ́ kọ́kọ́ yan balẹ̀ pẹ̀lú iṣẹ́. Mo lè screenshot ẹ̀ kí n send ẹ̀ sí kẹ́rí. Hello, Mr. Dayo. Báwo ni? Ẹ kújọ́ mẹ́ta. That guy is my son. He's my own biological son, my first son. Ó wà ní Ìlọrin ní ó ń ṣe PhD rẹ̀ ní yunifásitì ní Ìlọrin. And kó tó kúrò ní ibi náà ló ti ń practice property mọ́ nǹkan àwọn nǹkan tí ń ṣe, but unfortunately has not been online. Kódà àjọsí platform ní pẹ̀lú rẹ̀. Sunday Alamu knows him very well. Mr. Dayo, who has been a very close family friend, will be able to tell you more about it. So if there is anything that goes wrong or anything, you let me know. But He's so trusted that èmi gan fúnra mi, I even trust him than myself. So have a wonderful day. Thank you. Àwọn èèyàn wá ń pè mí lábẹ́nú pé, "Aláàjì, ah, orúkọ yín dá kọjá ń tarí yìí o, ọmọ kan mọ̀ ṣe kíní kan." Sọ mo ní bẹ́ẹ̀ ni, mo wá ṣe fídíò láti lè fi support nǹkan tọmọ yẹn ṣe pé ọmọ mi ni. Àwa ṣe débi pé káyé ọmọ wa nípamọ́ la wà tọ́lọ́ sì gbé wa jáde. Bẹ́ẹ̀ bá sáré pé bẹ́ẹ̀ bá ti ṣe ń sáré káyọ̀ ọmọ yín náà lẹ́sẹ̀ mọ́ wọlẹ̀, ìwà míì tẹ́ mọ́ wẹ ò mọ̀ pé ń fi wọlẹ̀. Àwọn tó jókòó pẹ̀lú yóò sọ pé ipa àwọn ti gbọ́ ni, àmọ́ bí tí wọ́n mọ̀ sọ lẹ́yìn, wàláhì tàláhì, tí wọ́n bá sọ̀rọ̀ ẹlòmíì nínú yín, ẹ̀yin ò kí tẹ́ bá béèrè, tẹ́ bá sọ ní táwọn ẹlòmíì sọ nípa yín, ẹ tọwọ́ bójú. Ẹ fẹ́ dàgbà nínú òṣèlú, ẹ ń fàbùsí, ẹ fi ń ṣe, ẹ bẹ̀sìn jẹ́, ẹ lẹ́ẹ̀ fi ń ṣe, ẹ bàlújẹ́, ẹ lẹ́ẹ̀ fi ń ṣe, ẹ ò ṣe tọ́ba ọba ń lọ bí ẹ̀yin lọ bí, ọba ń lọ bí ẹ̀yin lọ bí, ẹ wọ́n sáré pé káyọ́ ọmọ bàjẹ́, ṣáyé ò ní bàjẹ́ jù báyìí lọ. Ẹ ò ti bà ìlú jẹ́ kọjá, ẹ̀yin gangan ẹ ti bà ìlú jẹ́ kọjá àlà. Mo kí ààrẹ mùsùlùmí, mo sì kí Báṣọ̀run, mo kí aṣojú, mo kí town planning, mo sì kí wáṣíkà. Ẹ má sọ pé mo dá wọn yẹn rí láti kí àwọn tá à ń rí bí lọ́ọ̀rẹ́ ké bá nù. Tí wọ́n bá jẹ́ pé ẹ̀mí wọn, ìmọ̀ọ́nì wọn bá lẹ̀ ní gbogbo wọn pátá, ó yẹ ká sọ pé àwọn ò ṣe mọ́. Ó yẹ ká ti sọ wípé àwọn ò ṣe mọ́ nínú pé wọ́n takú náà. Ẹ wá dúró, àwọn èèyàn ńláńlá, èèyàn ńláńlá, wọ́n wà ní Mẹ́kà, wọn ò ní fún wọn nísìnyí. Wọ́n wà ní Nàìjíríà, wọn ò ní fún wọ́n. Wà ní Germany, wọn ò ní jẹ́ wọ́n. Wà ní London, wọn ò ní jẹ́ wọ́n fi tí wọ́n ń pè wọ́n káàkiri lórí pé kí n tó wọlé. Àwọn tó sì fi ilẹ̀ s'Ógbómọ̀ṣọ́, kò sí nǹkan kan tí wọ́n ṣe. Ẹ wá sọ Ògbómọ̀ṣọ́ sínú òkùnkùn. Àwọn tó bá tó wá fẹ́ sọ fún yẹn pé Ògbómọ̀ṣọ́ wà nínú òkùnkùn, ẹ jẹ́ kó wà nínú ìmọ́lẹ̀. Bọ́n ṣe ṣe wá ní òun pé lọ́ba ní kájílẹ̀ lọ́jọ́ púpọ̀ jù. Àlọ́ wọn sọ yín adi títẹ̀ ní gbọ́rọ̀ mi mọ́. Ibi tẹ́ bá gbé ti fẹ́ sọ̀rọ̀ mi lábúrò lọ́wọ́ lọ́ àrùn yín. Tó bá pẹ́ fídíò mi ni kò wù yín kẹ́ mọ́, ìwọ lọ́wọ́ fọ ojú yẹn dànù. Torí yín kọ́ ni mo fi ṣe, torí àti gba ìlú lẹ̀ ni. Báwọn olóyè ńláńlá ẹ̀ mọ́ ṣe wà ẹ́ láwọn mẹ́tẹ̀ẹ̀ta, mo lè post voice note tí mo ọ̀dà bẹ́ni pé báyà láìpẹ́ láìpẹ́ mo send ẹ̀ sórí platform eléwo nu wa lórí ṣiṣẹ́ lé lórí tí mo ń ṣiṣẹ́ lábẹ́nú lórí pé ẹ ṣèlú yìí lẹ́yọ̀ kan, ẹ jọ pọwọ́pọ̀ lórí pé kí ni yóò ṣe dá, ẹ jọ pọwọ́pọ̀ kí ẹ ṣe dáadáa pẹ̀lú Ìmáàmù Habibullah, tí ó jẹ́ pé ẹ̀yin mẹ́ta pẹ̀lú ìmáàmù, ó ti di mẹ́rin nù. Nígbà tó bá yá, ká tún ní Mufasiru, kìí ṣe pé láàrin yín ẹ tún di márùn-ún nù. Ṣé award àdúgbò náà fi ọ̀rọ̀ ẹ̀sìn ṣe ni pé mo ti gba award yìí? Gbogbo yín eré tẹ́sí sáà ti mọ̀, ẹ fẹ́ jẹ Mufasiru ní kẹ́ wọ́n máa pè é lọ. Èmi ni chief Mufasiru of Ògbómọ̀ṣọ́ land. Àwa la ṣàdúrà fún kábíyèsí tán fi débi tí wọ́n dé yẹn. 50 million la ná, àmọ́ ńgbà tó yẹ pé torí tí ń tarí pọ́ rẹ̀ kábíyèsí ni ẹ̀kan fún 120, ó ti wà òkè. Ń tẹ́ fẹ́ fi wá ṣe nìyẹn, ń tẹ́ fẹ́ fi wá ṣe nìyẹn. Kò lè work, kò lè work. Ọmọdé tó ní ìmọ̀ pọ̀ nínú Ògbómọ̀ṣọ́, nínú wọn láti mẹ́rin tó bá ṣe Mufasiru l'Ògbómọ̀ṣọ́, tí ẹnu àbíbù ọ̀ka, tí ẹnu Ṣọ̀ún ọ̀ka, tí gbà wọ́n bá tún ìjókòó tò dáadáa tán, bá mọ tán ń pè ní ìmọ̀mì council, tẹnu ìmọ̀mì council ọ̀ka wọn, kìí ṣerú ẹ̀yìn yìí tẹ́ ti ní àwọn artilleries yìí kálẹ̀ káàkiri. Kámọ́ ti sọ̀rọ̀ inú platform tẹ́ gbé wa lẹ́nu sókè yìí, kìí ṣerú yín mọ́. Ẹ lọ́ọ́ rẹ yọ kúrò. Tẹ́ bá mọ́rú àdúrà mi, tẹ́ bá lọ́ọ́ rí iṣẹ́, ẹ lọ́ọ́ rí mọ́ ṣe, ṣùgbọ́n ẹ̀ ní jẹ́ ẹ tètè mọ bẹ́ẹ̀ ṣe tún ọ́fíìsì tó wà ń bẹ kẹ́tẹ́ lọ́ọ́ rí tún ṣe. Ògbómọ̀ṣọ́ fi wá rí bó ṣe rí. Ẹ mẹ́tẹ̀ẹ̀ta ọjọ́ jókòó papọ̀ láti ṣe nǹkan lórí pé Ògbómọ̀ṣọ́ ti ṣe dáa lójú ọ̀nà títẹ̀sìn. Look at somebody like Taofik Akeugbagold ní wọ́n rojọ́ Ògbómọ̀ṣọ́, ní wọ́n láàgùn lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́. Ṣé fẹ́ fún lóyè níbẹ̀ ni? Wọ́n fẹ́ fún lóyè l'Ógbómọ̀ṣọ́ ni. Wọ́n jẹ́ pé òní wọn lò ẹ gbé mi kí ni ẹ rò pé mi ń bẹ̀rù ẹnìkan ni? Ó ti sọ́kò ní wálé, mo ti kàn yín lára. Tẹ́ bá ti rí mi ní ìdí, kẹ́ tètè yọ trigger yín lé mi lórí ìbọn tẹ́ bá fẹ́ yọ. Kódà torí pé kí n lè bá rí bí yọwọ́ ẹ̀ṣẹ́ gidi pẹ̀lú tó bá wá fẹ́ attack mi gan, mi ò ní wá gbádà, ní nílò àlùkẹ́bà ordinarily. Bẹ́ẹ̀ ni mo wá, kò sí oúnjẹ, kò sí nǹkan kan lára mi. Tẹ bọ́ọ̀lù pé bá lè kú mi, ẹ ti tẹ́ débi kó fi débi tá a dé yìí. The same Yunusa tó ipa jókòó lórí time lórí gunpowder lọ́wọ́ adé ní ẹ̀pá, ó tún sọ̀rọ̀ ẹ̀pá ẹ̀pá nínú tá a wà yẹn náà ni àwọn òpin kan mọ́ pa àwọn tó máa fẹ́ pa, but not this time táwọn ọmọ yẹn wà lọ́wọ́.
Not this time. Ọmọdé sọgbánú onítọ̀hún bá rí òun dààmú torí pé òun fà mí sí lára. Ṣé bó dìgbà tó bá rí gbà kó tó mọ kó tó rí àmì tó wà lára ẹ̀? Ó tún fi ẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ sínú danger. Wọ́n rò pé wáàzí ló ń ṣe lẹ́yìn ìgbà tó ti sọ̀rọ̀ burúkú síwájú tí yín bá yín láti fi kásẹ̀ rẹ̀ ńlẹ̀. Ọ̀rọ̀ tó fẹ́ dàbí àwàdà ni mo fẹ́ fi kásẹ̀ rẹ̀ ńlẹ̀, àmọ́ tí ń jódodo ọ̀rọ̀ ni. Fẹ́yìn olóṣèlú l'Ógbómọ̀ṣọ́, ẹ lọ rèé túnra mú. Gbọ́nsẹ̀ sóṣèlú kọ́ lẹ̀ ń ṣe o. Tẹ́ bá fẹ́ ṣe òṣèlú torí àwọn èèyàn lẹ́ bá fi ń ṣe, ẹ lọ rèé ṣe ní grassroots. Tẹ́ bá sùn tẹ́ ẹ̀ nífẹ̀ẹ́ nìkan ní kọ́bọ̀ táwọn èèyàn máa kú torí yín lọ, tí wọ́n sì máa ṣe tiyín. Àwa gbọ́ nínú ìtàn pé gbogbo àwọn tó tẹ̀lé Malam Aminu Kano, tí wọ́n bá ń lọ síbi pátán, bá ń lọ síbi tí wọ́n bá ti fẹ́ lọ rí ṣe campaign, owó ara wọn ni wọ́n máa dá. Ìwọ tẹ́lẹ̀ òun náà wọ mọ́tò ilé òun náà tí wọ́n dáwọ́ ara wọn lọ síbi campaign, wọ́n sì tún fi wọ́kọ̀ bọ̀ tí kì í sì pé wọ́n fún wọn lówó ni. Èyí tí mo ní lọ́wọ́ ni mo fi hàn yín tí wọ́n sọ fún wọn nìyẹn. Sẹ́yìn ẹ̀yin níṣẹ́ dáadáa lọ́wọ́ ní ìṣẹ̀lẹ̀ sọ wọn pé iṣẹ́ ọwọ́ mi ni mo fẹ́ tó yẹ gbélé yín lọ́wọ́ o. Kódà nínú àwọn ẹlòmíì tẹ́ fi nǹkan lé lọ́wọ́ báyìí, wọ́n gbà lọ, Ọlọ́run bá wa mú ẹ̀tọ́ tiwa tá a fẹ́ gbà lọ́lọ́run tí ní kọjá wàláì. Tẹ́ ẹ̀ bá mọ̀ òmíì nínú ẹ̀wọ̀n tẹ́sí pé wọ́n ṣe empowerment fún gan, òmíì nínú wọn ti jẹ́ ìgbà ọ̀ àwọn ọmọ ọmọ dúpẹ́ fọ́lọ́run ojú Ọlọ́run wá ti tẹ́ńtà fẹ́ tẹ̀ kí bá ti dẹ̀yìn oṣù 3 ní ìsìn máa wá máa ṣe nà sókè ibi tó kù lára búlọ́ọ̀kù lé mi tí mo ti ṣe ní ìsìn, máa lọ rí gbé búlọ́ọ̀kù síbẹ̀. Ẹrù pàwádà ni. Ẹ tó bá di nǹkan bí oṣù 7, padà lọ rí bu àwọn tẹ bá fún lọ́kadà, tẹ fún láwọn ọ̀kadà kẹ wò wọ́n, tẹ bá rí wọn ní ìgboro tán fi ń ṣiṣẹ́, àbí kẹ wá wò nínú àwọn tẹ fún lẹ́rọ̀, kẹ lọ síwájú ilé wọn, tẹ bá bẹ̀rọ̀ yẹn wájú. Èèyàn mélòó ní lọ́ta l'Ógbómọ̀ṣọ́? Èèyàn mélòó ló dì ní ìsìn pẹ̀lú nǹkan tó wà ní economy tó wà ní Nàìjíríà ní ìsìn tí ń lọ ata? Ẹni tó fún mẹ́ṣíìnì ₦2 million, tó bá kó ₦2 million yẹn fún pé kó fi lọ rèé tún mẹ́ṣíìnì tí ń fi ránṣọ ṣe nínú ṣọ́ọ̀bù rẹ̀, àti mẹ́ṣíìnì tí ń fi ránṣọ àti nǹkan kan, kó tún ra generator àti nǹkan tó, àbí kó ṣe solar síbẹ̀ kí iṣẹ́ rẹ̀ kó máa lọ déédéé, kó máa mọ̀ fò káàkiri, kó kàn mọ́ ọmọjọ́ meeting, ṣé kò ní máa develop? Àbí ńgbà tá a bá pàwọn èèyàn, ká pàwọn èèyàn 50 ló tó rí mẹ́ṣíìnì kún 200 tó wà nígboro tí wọ́n tà tán torí rẹ̀ tán fi ń ṣiṣẹ́ dòru, tán fi ń mú wọn sáwọn náà, wọ́n tó pàṣẹ tán ṣe tẹ́lẹ̀ tí wọ́n lórí wa. Nígbà tẹ́ ẹ̀ mọ̀ nípa òṣèlú, táwọn tó sì wà lọ́gbẹ̀gbẹ̀ yín oúnjẹ kújẹ ni wọ́n, táwọn gbọ́n ọmọ kankan ń tẹ̀yìn ọgbà mọ̀ èèyàn mọ̀ kọ́kún ni. Jẹ́ mú example kìíní kan wá, ó look funny, kò sí look funny. Ẹ wo Barcelona láyé ìgbà kan, wọ́n máa ń nà wọ́n bíi elémọ̀ ní gbogbo ọ̀pọ̀lọpọ̀ ní wọ́n bì lákì ń wo bọ́ọ̀lù ńgbà náà. Èmi máa wò ó bí ọba tiẹ̀ máa wà live ńgbà náà, torí mi ní football team tẹ́ pé mo coach wọn for 11 years. Èmi ni mo ń ṣe everything fún wọn, èmi ni jersey, èmi ni coach. Gbogbo tó bá ti ń lo owó mi ni mo fi wọn ṣe gbogbo tó wọn fi wọ̀. Ẹ tún gbé kẹ́ lórí bẹ́ẹ̀ lọ, gbogbo àwọn tó wà ní north tán mọ̀ mí. Àwọn èèyàn ti pọ̀ tán tí ń jáde ní ìsìn pé àwọn mọ̀ mí, àwọn mọ̀ mí, àwọn mọ̀. Ẹ gbé lọ sí Nurudeen, àwọn tán fara pa wọn sóògùn l'Ógbómọ̀ṣọ́, wọ́n sọ fún yín. Èmi ni mo sponsor team Sky Manchester Football Club ọdún 11, à ń gba FA Cup, à ń ṣe gbogbo ẹ̀. Mo lọ fún coach training, mo lọ fún coach training fún ẹ̀ẹ̀mejì tí mo gba certificate. Gbogbo àwọn Paul Hamilton, gbogbo àwọn Onígbìndé, gbogbo wọn pátápátá. Onígbìndé is my instructor. Paul Hamilton is one of my mates níbi tí wọ́n ti train wa, àti Shuaibu Amadu tó fi train wa, Patrick Ekeji àtòun náà, Alabi SN ògbópọ̀nù yín níbi tí wọ́n mọ̀ ń bẹ́nu àwọn tó yẹ pé instructors wa ni. Nígbà tí mo fi ṣiṣẹ́ coach, mo fi ní kíni coach, mo bá tún lé, mo lè ra àwọn certificate tó ní ọ̀ká kún. Nobody sponsor me, I did it myself. Nobody ní mi ọ̀kàwé bíi ti bá ń kọ́, I train myself. Mi ò dákẹ́ kí n fọ kí n ká wúra. Barcelona rí pé ìyà tí ń jẹ àwọn lára Madrid ti pọ̀ jù. Wọ́n torí rẹ̀ ẹni tán padà mú ní manager, wọ́n ní wọ́n sọ di manager pé ní ó bá wọn manage club yẹn. Ó láwọn ní 20 years working plan pé kí Madrid ọmọ mọ̀ nà wọ́n mọ́. Kìí ṣe lómi o, Madrid nìkan náà torí rẹ̀ pé káwọn mọ̀ nà wọ́n mọ́. Nínú àwọn programs wọn, nínú wọn ní Pep Guardiola wà nínú wọn, ní orúkọ rẹ̀ ti jẹ́ Fabregas ló wà, Xavi inú wọn ló wà, Messi inú wọn ló wà, orúkọ rẹ̀ ti jẹ́ Arteta inú wọn ló wà. Bí wọ́n sọ lọ bẹ́ẹ̀ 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 lọ́nu nínú program wọn. Wọ́n ń tà mí jáde, wọ́n ń mú ti ní wọ́n ń pẹ́tà mí, wọ́n máa wọ́n ti. Ńgbà tí Barcelona jáde, Wọn ò na Madrid nìkan, wọ́n na everybody ní Spain. Kátó wọ́n ti dominate Europe, kátó wọ́n ti dominate the whole world. Tó o bá fẹ́ràn wọn, ló fẹ́ràn wọn, but wọ́n dominate. I am not their fan. I'm a fan of Madrid, but my first team is Arsenal. Arsenal ti ń jẹ́ ìyàbọ̀ ní ìsàwọn ọdún tí ń dín bọ̀ sórí à ń forí tì ní jẹ́ gbogbo tẹ́ ń ta tá à ń ṣe níbí àti kọ́ ká mọ́ forí tì àmọ́ pàápàá gbogbo bí Arsenal náà ṣe gbogbo lọ́sẹ̀ tó kọjá tán fẹ́ gba cup ní ìsìn. Awaiting champion, already champion, awaiting trophy kí wọ́n gbà lé wọn sílé wọn lọ́wọ́. Bí wọ́n ṣe fara da yanu, báwa náà ṣe ń fara da ìyá yìí ni bá ṣe gba trophy yẹn lọ́wọ́ nù ẹ̀ tó lórí burúkú yín náà tẹ́ mọ̀ sáré kiri tẹ́ àtàwọn tó ṣe tásánà àti ṣé wọ́n mọ jó kiri ní ìsìn bẹ́ẹ̀ yìí náà ṣe mọ jó tẹ̀lé wa lẹ́yìn náà nígbà tá bá gba trophy àti lẹ́yìn ló sàlọ tá bá ti kó gbogbo wọn wọlé. Plan ìjọ náà ló di nǹkan ní ìsìn o. Ẹwà tẹ́tà ti dà ní Arsenal. Ìgbà tí Arsene Wenger wà ń bẹ̀, wọ́n fi owó wọ́n fi ń kọ́ stadium, wọ́n fẹ́ jẹ gbèsè sọ́rọ̀ ara wọn. Wọ́n ra player ní 250,000, tí wọ́n bá tà, wọ́n tà 50 million, wọ́n san 25 million, wọ́n fi ṣe profit. Wọ́n sọ pé kò sí trophy, àwọn náà sì ya bínú. Kò sí trophy, àwọn sàn jèrè. Kò sí trophy, àwọn náà sàn jèrè, wọn ò sì bọ́lẹ̀ because they are focused, they know what they are doing. Irú rẹ̀ lásán fún ìpẹ̀lẹ́ yẹn olóṣèlú ẹ ní working plan kalẹ̀ láwọn tó lọ́pọlọ tí wọ́n bá ń ṣiṣẹ́ tẹ́ máa sanwó fún wọn. Ẹ dẹ̀ mọ̀ pé ń sanwó ọpọlọ ẹ̀, ẹ̀yin ọ̀fẹ́ sanwó ọpọlọ, ẹ kàn fẹ́ máa sanwó ọmọgọ̀ kélé ọkàn dé kẹ́kẹ́ mọ́ gbà kẹ́kẹ́ mọ́ lé kálẹ̀ káàkiri lọ́ọ̀rẹ́ bá ṣírò ẹ̀yìn àwọn ìtọ́ bá fẹ́ gbà káàdì ẹ lọ́ọ̀rẹ́ wò wọ́n tún ní ká lọ́ọ̀rẹ́ tó láìní látọ́ àwọn ẹlòmíì ni wọ́n ẹsẹ̀ wọn ṣírò pé tó o bá jókòó dáa, tó o bá wà lórí láàánú fún ẹ lówó. Fídíò yẹn wá tó fi jáde, àwọn tó fi ń gbọ́ pé àwọn agent tẹ kó lọ náà tó sọ ẹ ò ní wọnú láì ìdí ìníṣirò rẹ mọ́ tí n bá tó o bá ti sí láì ní fún ẹ lówó ẹ tá a bá ti nínú láì ní fún lówó o. Ó tún jáde nínú fídíò tá à ń wò kèé tún ṣe ti bí káàkiri tí APC ṣe káàkiri tògbómọ̀ṣọ́ gan tó tún yọ jáde ni mò ń sọ fún yìí káàkiri. Tó o bá ti wọnú láì wà ní fún ẹ lówó. Àṣẹ ẹ̀ ṣiṣẹ́ kan lórí tó lẹ́yìn yín, iṣẹ́ sáré mi lẹ́ ṣe, ẹ ò lè lórí pájú yín débà kan pé ńgbà tí ilé ọba ẹ mọ́ pẹ̀lú ògùn ọlọ́mọ mo nídìí iye vote báyìí ẹ̀yin lẹ́kẹ́kẹ́ lọ́ọ́ rí mọ́ bẹ́ẹ̀ sì lọ́ọ́ bá mi ṣe. Ọmọ kan bẹ, content creator ni tí wọ́n pa àwọn olórin kan wọ́n kọrin fún. Tó bá ti dé bá ní yẹ́ẹ̀, ọmọ yìí ọkọrin dáadáa, ọ̀dà ìwọ máa fẹ́ ní 10,000 followers. Nígbà tí wọ́n bá dijọ́ kejì báyìí, ẹ ti gbọ́ pé ẹni tó wù yẹn ti rí 10,000 followers lórí TikTok. Ibi tó dá sí nìyẹn, ó dẹ̀ ń lò lọ. Àwọn tẹ̀ ń kó kiri ní ìsìn, níbo ni wọ́n dá sí? Níbi ìbàjẹ́ ni wọ́n dá sí, níbi ká mọ bú àwọn èèyàn kálẹ̀ káàkiri. Ẹ̀ sì ń wá ìbò, ẹ̀ strategize inú ilé yín. Bákà lọ strategize ara wọn, wọ́n ṣe make owó nígbà tó di pé àwọn tó ń bẹ̀rẹ̀ sí mọ́ ìdàgbà, wọ́n ṣe make owó bẹ́ẹ̀ iná make orúkọ. Ẹ wo Crystal Palace, wọ́n ta player sọ́dọ̀ Arsenal, wọ́n ní tó bá fi lè bá wọn gbà, tó bá lè lọ rí gbà. Ẹ mọ̀ wo, àwọn gan ò tí ì rí gbà, àmọ́ tó bá jẹ́ pé ó bá lọ sọ̀hún, tó bá lè rí gbà, a ó gba 10 million lọ́wọ́ yín. Òní ni wọ́n parí 10 million yẹn tí wọ́n gbà. Inú ilé wọn náà ni wọ́n ti fẹ́ gbà. Player tí wọ́n ta náà ti ṣiṣẹ́ tán fi jọ wọ́n jọ wà mẹ́ta fi gba Premiership. Ẹ wo foresight, ẹ wo ronú kí o jókòó kó ro ọpọlọ rẹ̀ pé nǹkan tí mo fẹ́ ṣe ni mo ní, nǹkan tó dáa lọ́dọ̀ mi kò lè wúlò fún mi, yóò wúlò fẹ́ lómi. Wọn ò ṣiṣẹ́ tanú fáwọn tó fẹ́ rà pé ṣe ń bá fún yín ní ìsìn kẹ́yìn wa lọ rèé gbà kémi ọwá wà ń bẹ̀. Wọn ò ṣe tanú, èyí jókòó sórí ẹ̀ tanú, ẹ ti jókòó tó lówó already, ẹ wá sọ pé kẹ́lómi tó wà ń bẹ̀ kọ́mọ̀ rí jẹ lọ́dọ̀ olówó. Ẹ̀ náà ń fẹ́ ká yẹ ọmọ olówó ọ̀hún. Ba mugun sarki sai dai mugun bafade. A ò kí ń ní ọba tó burú, àwọn ẹmẹ̀wà rẹ̀ ni wọn ò kí ń dá. Arsenal bá bẹ́ẹ̀ lọ, bá bẹ́ẹ̀ lọ, bá bẹ́ẹ̀ lọ. Nígbà tó dé stage, àwọn ọ̀dọ́ tá bẹ̀rẹ̀ sí mọ́ ìdílé àbábá yìí, samba tẹ́ ń gbáyọ̀ tẹ́ wa lọ́rùn, Wenger must go, Wenger must go, Wenger must. Wọ́n lé Wenger lọ. Kí ló tó wá padà wá ṣẹlẹ̀ nínú product Wenger tó wá padà wá? Ó tún wá maintain nǹkan tí Wenger ń ṣe nígbà tó tún wá ṣe, ó tún wá ẹsẹ̀ wá tún wá lọ rèé mú èyí tó ń bá bọ̀ láti ibi tán gbé ti training wọn pẹ̀lú Pep Guardiola, láì lọ fún coaching course kankan, pẹ̀lú experience tó ti ń bá bọ̀ àti èyí tó rí lọ́dọ̀ Pep Guardiola. N ló ti celebrate cup yìí. People are just celebrating the cup. They don't know that he has suffered for 20, 22 years. The club has suffered for 22 years, but people are thinking they are suffering, but irọ́, they are making their money. Àwọn tá a bá mọ̀ pé àmọ́ nípa àmọ́ in and out football níwọ̀nba, ẹ wo, let's just go and enjoy the samba. Nígbà tó rí pé ẹ mọ̀ wòlé enjoy samba mọ̀ láti corner kick báyìí, ẹ mọ̀ sọ wọlé. Ayé ọmọ pé góòlù mọ wọn mọ ka góòlù pé corner kick, ẹ jẹ́ ká train ara lórí ti corner kick. Nígbà tó ń dé lọ́dún yìí, wọ́n bá score gbogbo góòlù wọn ní corner kick, wọ́n di nǹkan fi ń bú wọn.
Ẹ jẹ́ ká wá ọgbọ́n mi tá a fi lè mú ìjókòó àlàáfíà wá sílùú Ògbómọ̀ṣọ́. Ẹ jẹ́ ká strategize. Ẹ̀yin kan tẹ́ ẹ ti wà ń bẹ láti jọ ìtẹ́ ti ń pariwo kálẹ̀ káàkiri, tẹ́ mọ̀ di fáìlì kálẹ̀ káàkiri, tẹ́ mọ̀ kò gbórúkọ lé yín jáde. Bí ẹ ṣe sáré tó, kò gbórúkọ yín jáde. Ẹ̀ ń fọ́ọ̀sì ayé kọ́ mọ̀ yín ni. Ẹ fáwọn ẹlòmíì láyè kan ṣe iṣẹ́ ń papọ̀, kẹjọ pawọ́ papọ̀, kẹ́ ẹ tó Ògbómọ̀ṣọ́, ká gbádùn Ògbómọ̀ṣọ́. Ẹ ṣe kájọ pawọ́ papọ̀, kájọ gbádùn Ògbómọ̀ṣọ́. Àwọn tó gbárí ń bẹ láàrin wa, àwọn tó mọ̀ nípa technology, wọ́n ń bẹ láàrin wa, láwọn ọmọ kéékèèké. Gbogbo àwọn tó ń bú kábíyèsí yẹn, tó ń bá wa pín ní wọn jáde wá ní wọn lára. Ẹ rí yẹn bẹ́ẹ̀, ẹ mọ̀ àwọn tó ń bú kábíyèsí, ẹ ò lè ṣe. Everything you want to do in this life must be on plan. Tẹ́ ẹ bá ti ní plan, tó o bá ti ní plan lórí rẹ̀, ìyá lè máa jẹ́ ọ́, ìyá lè máa jẹ́ ọ́, ayé lè máa fi bú ẹ. You won't mind. Nígbà tí problem Ògbómọ̀ṣọ́ délẹ̀, I have to sacrifice. I made my sacrifice to remain. Mo dẹ̀ wo who are those that can stand with me. It was there. Those who can stand can stand. Àwọn oníjẹkújẹ, they ran away. Àwọn tó kúkú nínú àwọn tó tún kú, àtúnráwọ̀ ẹlòmíì tó jẹ́ pé wọ́n tún ti yàtọ̀, wọ́n tún ti wọ́n ṣe. We don't mind. Sẹ́rù padákẹ́ ni iṣẹ́ táwọn ẹlòmíì ń ṣe lábẹ́nu, àfẹ́ wọn dárúkọ ni, àfẹ́ wọn dárúkọ ni, torí gbogbo àwọn tẹ́ ẹ ti mọ̀, tẹ́ ẹ mọ̀ pé lábẹ́nú pé wọ́n kán mọ́ sọ̀rọ̀ ni. Iṣẹ́ tó ń ṣe lábẹ́nú kì í ṣe dé, kì í sì ṣe pé ṣe pé kí lágbẹ́gbẹ́ ọmọ mọ̀. Iṣẹ́ tí wọ́n ń ṣe tó ń pé ààfin gan náà mọ̀ tí wọ́n rí gbogbo rẹ̀ ni, tí wọ́n mọ̀ sọ fún pé ẹ ṣeun, ẹ kú iṣẹ́, àrọ́wọ́ yín, ọ̀rọ̀ tẹ́ sọ yìí wà òkè, àrọ́wọ́ yín, ìgbésẹ̀ tẹ́ ní ká gbé yìí, a ó gbé, tí wọ́n sì ń gbé pé à ìgbésẹ̀ yìí, ìgbésẹ̀ tó dáa ni, kì í ṣe fẹ́nu, ẹ jẹ́ ká gbé, à ń ṣe ń gbé. Wàláhì, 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 nínú àwọn tẹ́ bá nígbàgbọ́ sí lórí tẹ́rù pọ́n bá súnmọ́ mi, ẹ bí wọ́n léèrè, wọ́n sọ bẹ́ẹ̀ fún yín pé omi ìta bá ṣe tán, àmọ́ pé ibi tá a bá dé ni, ibi tá a bá dé ni. Nígbà tó yẹ pé àwọn ò lè sọ lórí platform, tá a bá ti sọ lórí ẹ gbé wa sẹ́nu ni. Wọ́n ní wọ́n ń bú bàbá, wọ́n ń bú bọ̀dá wa, wọ́n ń bú bàbá wa, wọ́n sì bú bàbá yín. Orúkọ rẹ̀ ti jẹ́ Àmọ̀tẹ́kùn. Kò sí bí ó ṣe yẹ̀yẹ́ bàbá ọ̀pọ̀lọpọ̀ nínú yín, kò sí bí ó ṣe yẹ̀yẹ́ bàbá ọ̀pọ̀lọpọ̀ nínú yín. Èmi tí mi ò bú yín lẹ̀ ń bú lórí platform mi. Kò gbé jáde lásán, ó kí gbogbo yín délédélé ni. Èmi tí mi ò bú yín, tí mò ń sàpẹ́lẹ́ fún gbogbo yín, èmi tí mò ń sàpẹ́lẹ́ tì í tí mi ò sì bú yín, tí mi ò sì sọ̀rọ̀ tó kàn yín, mi ò sọ̀rọ̀ bá yín, èmi lẹ̀ ń bú, èmi lẹ̀ ń gbógun tì. Lọ́ba ní kàyí náà ní sá, lọ́ba ní kàyí náà ní sá, tẹ́bẹ̀rẹ̀ sí mọ́ bú. Wọ́n sì bú bàbá yín, wọ́n yẹ̀yẹ́ yín, wọ́n sọ omi nínú wọ́n sọ yín di Boko Haram. Kò sórúkọ tí kábíyèsí ọ̀rọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nínú yín, kò sórúkọ tí Àmọ̀tẹ́kùn tí ò pe ìdílé ọ̀pọ̀lọpọ̀ nínú yín nínú ìlú Ògbómọ̀ṣọ́. Kí lẹ rí ṣe sí i? Musa ni we are sitting on time go. Wọ́n wá dẹ́sẹ̀ délé ní ṣe wọn pa pa pa. Àwọn aráfa kankan tó lè jáde, tó lè sọ̀rọ̀ kankan wípé òkè ó tó. Ah, fortress, Ọlọ́run ọba kò ní gba ìmọ̀ lára rẹ̀, yóò tún mọ lékun ni. Voice note tó fortress ọ bọ́ síbì kan lánàá, ibi tí mo taari first kìíní yẹn sí, wọ́n sì tún pè mí, wọ́n bí mi léèrè pé ṣé ọ̀kan nínú àwọn àfáà ìlú Ògbómọ̀ṣọ́ ló ṣe kíní yẹn? Mo ní òkè sọ kìí sọ̀kan nínú àwọn àfáà ìlú Ògbómọ̀ṣọ́. Mo fi Ọlọ́run ọba, mo fi búra fún yín. Mo gbọ́ ọ̀rọ̀ rẹ̀ tó kún tó mú mi jáde láàárọ̀ pé kí n má jẹ́ kí rẹ̀wẹ̀sì ọkàn nu platform, kí n má jẹ́ kó mú mi. Ọmọ dákẹ́, ẹ dìde sọ̀rọ̀. Ẹ̀mú tẹ́nìkan bá ti wá sọ̀rọ̀, òun lẹ́lọ́ọ̀rẹ́ attack ẹ̀ ń sẹ́yìn. Tẹ́ bá fi bí léèrè pé kí lẹ mean pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ sọ yìí, tóun náà tí ò bá mean nǹkan burúkú, yóò sọ pé tí mo mean, tí mo mean, tí mo mean, ok, àṣẹ ń tẹ́ gbà lérò nìyẹn. Bí kéèyàn sọ fún yẹn pé kò ní dáa fún ọ, ẹ ò tí ì gbọ́ yòókù, kẹ wá má dàkẹ́ mọ́ ẹ lè kálẹ̀ káàkiri. Nígbà tí wọ́n mú, tí wọ́n á mú jókòó pé ń gbọ́, kí ló tó fi ní kò ní dáa fún un? Kò gbọ́ yòókù ni. Mo ní kò ní dáa fún un, aṣọ ẹ̀wọ̀n ò ní dáa fún un, ìbàjẹ́ ò ní dáa fún un, àìrí náà ò ní dáa fún un. Nígbà tí ẹ bá gbọ́ yòókù, gbọ́n ìjọba ti gbogbo lọ́ba níkà àlọ́ lórí burúkú yín, ẹ̀tẹ̀ wá tẹ̀ wá bá débi pé bóyá ẹ̀tẹ̀ síbẹ̀ lẹ́ lè sùn omi ìgànnú yín tó bá fẹ́ gorí ìyàwó yín sẹ́ni sáré sọ̀kalẹ̀ tẹ́ bá ti rántí lọ́ba níkà báyìí orí pẹ̀lú orí burúkú tí ń dà yín láàmú kálẹ̀ káàkiri. Tẹ́ bá ti lọ rí jókòó ìṣẹ́jú 2 ọgbọ́n ẹ̀ ń bọ̀ o. Gbogbo ọ̀rọ̀ táwọn sọ yìí ní ìṣẹ́jẹ́ ẹsẹ̀ rí, kì í ṣe pé káwọn ọ̀tọ̀ ọmọ gbọ́kọ́ là ń wí o. Ẹ má jẹ́ kí lọ́ba níkà gbọ́ o. Èmi ṣẹ̀ tún wá worse ju àwọn ọ̀tá yín tẹ̀ ń sá fún lọ. Ibi tẹ́ hate mi dé, ó ṣẹ̀ tún wá worse ju àwọn. Èmi máa sì lékè yín, àfi tí wọ́n bá fi àbòsí ṣe lókù. Ọlá nǹkan tí mo ṣe mọ́júmọ́ láàárọ̀, ọlá tí mo rí mọ́júmọ́, ọlá tí mo fà láàárọ̀ yìí, èmi máa lékè gbogbo yín. Wà láì tàláì, ẹ̀ dẹni lẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ tí ẹ ò bá ṣọ́ra. Tó bá wù yín kẹ́ gbọ́, tó bá wù yín kẹ́ mọ́ gbà. Mo tún fi eléyìí fi ṣe ìlọ́nà. Mi ò tí mo gbà tọ́lọ́run tó sọ pé kó n tó padà wá sórí platform. Kì í ṣe bíi ti kú, kì í ṣe tàwọn.
Àmì eléyìí náà ó tó gbọ́, ó tó lò, ó kù sára ẹni tọ́lọ̀ bàbá ẹ tó bẹ́ẹ̀ ṣe ní yẹsẹ pé kẹ́ fi ṣe jà ibi tó bá bá lára yín, ẹ tó bẹ́ẹ̀ ṣe ní. Àwọn ọ̀gá lókè, àwọn ọ̀gá lábẹ́, a ò tí ì rí ọmọ yín kan, méjì, mẹ́ta ní yunifásitì pélé kéwì tẹ́ gbé kalẹ̀ ló ti jáde nìyí. A ò tí ì rí ibi tó ti ṣe wáàsí kan ká ọmọ inú ilé kéwì lágbájá abájọ tó fi jẹ́rú oyè yìí nù, kò tí ì ṣẹlẹ̀. Èyí tó tún wá wà lẹ́tọ́ wá ṣẹ̀ṣẹ̀ wá ń sáré torí pé kẹ́lẹ́ bá mọ̀ pé hello, èmi mọ̀ ní Mufasiru of Ògbómọ̀ṣọ́ land, àwa la ṣàdúrà fún kábíyèsí. Ìlú ọba ti tú, àwa ní kábíyèsí ń lò àtẹ́bárí ń ta nọ́ngbà náà 40 million lánàá. Àmọ́ pẹ̀lú gbọ́lọ́run, tẹ́ bá fẹ́ ká bá yín ṣe títí yín torí bẹ́ẹ̀ ṣe súnmọ́ kábíyèsí tó, máa 10 million ti tó, 20 million ti tó. Ẹ fẹ́ mọ̀ fi kábíyèsí fi cash out, ẹ ò ní débẹ̀. Èmi Zubairu Muhammed Taofeek lọ sọ bẹ́ẹ̀ fún yín, ẹ ò ní débẹ̀. Ọ̀dọ́ ọ̀dọ́ tó kí ó tọ́da, ẹ̀yin ọ̀dọ́ tẹ́ wà nígboro, ẹ mọ gbọ́n táwọn ẹ mọ ṣe dáadáa ní gbogbo mọ́sálásí tẹ́ wà, ẹ̀yin lẹ́ẹ̀dẹ́bẹ̀. Ìwọ̀nba tẹ́yìn náà jẹun, ẹ lọ́ọ́ rí mọ́ mú mi sí i.